Aṣíwájú mi kú. Ẹni bá ní kí n lọ àjò kí n má padà wálé. Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Ẹni bá ní kú, aṣíwájú mi kú.
Lórúkọ Jésù Olúwa.
Ẹni bá ní kí n lọ àjò kí n má padà wálé. Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Oṣó tó ní n kú, aṣíwájú mi kú. Àjẹ́ tó ní kí n lọ àjò kí n má padà wálé. Bó bá ti lọ, kò ní rántí ilé mọ́.
Ẹni bá ní kú, aṣíwájú mi kú.
Lágbára Ọlọ́run.
Ẹni bá ní kí n lọ àjò kí n má padà wálé. Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
A yóò lọ, kò ní wá mọ́. Ẹni bá já ọgbà tútù lẹ́jọ́ yóò bùsàn o. Ẹni bá wa ihò sílẹ̀ gan ni yóò jìn sí. Torí ẹni fi mí re yóò di ẹni ìfìrè. Ẹni bá ní ikú, aṣíwájú mi kú. Ẹni bá ní kí n lọ àjò kí n má padà wálé. Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Ẹni bá ní kú, aṣíwájú mi kú.
Lórúkọ Olúwa,
Ẹni bá ní kí n lọ àjò kí n má padà wálé.
lágbára bàbá mi.
Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Àṣẹ Ọlọ́run ni fún mi láti gbáyé ṣe rere. Ẹ̀mí gígùn àtàlàáfíà ṣáá nípín mi. Ẹni ro kúrò mi o, ó ṣe tán láti kú.
Ẹni bá ní kú, aṣíwájú mi kú. Ẹni bá ní kí n lọ àjò kí n má padà wálé. Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Ó di láéláéláéláé. Ẹni fẹ́ ń lọ àjò tí ó sì fẹ́ kí n padà wálé.
Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Bó bá ti lọ, ó di láéláé kànga o.
Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Onítọ̀hún á lọ, onírántí ilé.
Onítọ̀hún á lọ, kò sì ní padà wálé mọ́.
Ìwà ọmọ ènìyàn burú, kò sẹ́ni ó sì lè mọ̀ tán rárá. Bó o bá lékun sí wọn, wọ́n lè padà léjò sí ọ. Bó o bá pè wọ́n wá jẹun, wọ́n lè padà gbá ọ lọ́wọ́ mú. Tàbí kí wọ́n kúkú dínà jẹ òun pátápátá. Bó sì wù wọ́n, wọ́n lè sọ pé òru rẹ̀ mú wọn kó o kúkú máa lọ. Bó o bá lọ sájò tó o sì padà délé, Olódùmarè ló bá dúpẹ́ fún. Kì í ṣe gbogbo ẹni tí ń kí ọ kú ewu odò láì farakomi ló dùn mọ́. Bíi ká lọ ká má padà dé ní rí lójú abínú ẹni. Bó o bá gbógun tì mí, Olúwa gbógun tì ọ́ níwèé mímọ́ wí. Tó o bá fẹ́ ń kú, ó gba kú mi kú dandan. Fáráò àtógún rẹ̀ tó lọ́mọ Ísírẹ́lì ò ní délẹ̀ ìlérí, òkun pupa ló gbé wọn lọ. Gbogbo olùgbọ́ mi ọ̀wọ́n, mọ́ torí ọ̀tá sákámọ́, ṣé ni ó dòpó Jésù mú kó o dúró gangan láì yẹsẹ̀. Ẹni bá fẹ́ okú ṣetán tí ó gbọ̀run alákejì lọ ni. A ò ní bá wọn kúkú àìtọ́jọ́ láéláé. Ọmọ Kẹ́hìndé, àyànfẹ́ Olódùmarè àti gbogbo olùgbọ́ mi ọ̀wọ́n, a ò ní fẹ̀yìntì sunkún ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Lórúkọ Olúwa, n ó fọ́n lókè ògo mi àlà àgbáyé já.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Bó ti fẹ́ orí fún mi, bẹ́ẹ̀ gan ló máa rí fún ọ.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Àìsàn tó gbóògùn àtèyí tí ó gbóògùn tèmi kọ́.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Mo kọ́ ó lórúkọ Jésù bàbá. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ó dilé àwọn ọ̀tá bínú kú.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ó dilé àwọn ọ̀tá bínú kú.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Gbogbo olùgbọ́ mi, ẹ ò ní bá wọn kúkú àìtọ́jọ́.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
20 ọdún lónìí òkè gbẹ̀yìn, 120 ọdún lónìí òkè gbẹ̀yìn gbẹ̀yìn.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Àìsàn tó gbóògùn àtèyí tí ó gbóògùn tèmi kọ́.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
20 ọdún lónìí òkè gbẹ̀yìn, 120 ọdún lónìí òkè gbẹ̀yìn gbẹ̀yìn.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Gbogbo olùgbọ́ mi, ẹ ò ní bá wọn kúkú àìtọ́jọ́.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
20 ọdún lónìí òkè gbẹ̀yìn, 120 ọdún lónìí òkè gbẹ̀yìn gbẹ̀yìn.
Ikú ò ní pa mí.
Ogún ọdún lónìí òkè gbẹ̀yìn, 120 ọdún lónìí òkè gbẹ̀yìn gbẹ̀yìn.
Ikú ò ní pa mí o, máa mú ìpín mi ṣẹ.
Ogún ọdún lónìí òkè gbẹ̀yìn, 120 ọdún lónìí òkè gbẹ̀yìn gbẹ̀yìn.